You are not just a force, you are a strength. God has really, really honored himself in your life. And I really thank God on behalf of you and your family. I was telling somebody yesterday, I said, this is to give kudos to every alága, gbogbo àgbàlagbà tó bá wà bí. And I said, if téèyàn kan bá wà nídìí iṣẹ́ alága yìí tó bá béèrè pé báwo ni Tushi ṣe rí owó tó fi jẹ́ nǹkan tó dà lẹ́nu, I would say maybe that person does not know Tush. Ẹni yẹn ò mọ Adérónkẹ́ Aya Coker, because my boss is very, very hardworking. When it comes to pé kéèyàn ọmọ iṣẹ́ owó ṣe, I don't know about wọn kiri kiri kan, ṣùgbọ́n nídìí iṣẹ́ alága yìí, ah, téèyàn bá wà hardworking ju ọ̀gá mi lọ, ah, well, I cannot say that kò lè sẹ́ni yẹn, but Tush Alaga is too hardworking.
Yeah, you're right.
She deserves it. You deserve this and more. Ọlọ́run ò dẹ̀ ní fèyí ṣèpin oore.